Ìfura, ìfura lòògùn àgbà. Páńsá ò fura, páńsá jáná. Àjà ò fura, àjà jìn o. Bónílé ò fura, olè ní ó kó. Ọ̀rẹ́ wa, wo bí táì ní fura, àìlákìyèsí, àìlákàkún, wo bí tó bọ́ ọ dé. Wo bí táì ní fura bọ́ ọ dé, wo bí táì ní fura ba ayé rẹ jẹ́ dé. Ìwọ náà jókòó ronú pé ṣé mi ní fura láyé rẹ fi ń rí báyìí ni. Ronú, ronú téèyàn bá ní fura tó bá lákìyèsí nǹkan, ẹ rò bẹni náà bóyá ó ṣe àwúre ni, bóyá ó ṣògùn owó ni àbó ṣàwúre nǹkan kan ni. Àmọ́ ìwọ tó bá ní fura, wo bí táyé rẹ máa wà. Ojú kan ni. Tó o bá ń sùn máa fura, tó bá fẹ́ mu omi fura, tó bá fẹ́ jẹun fura, tó bá ń bá èèyàn rìn, tó ń bọ́ ọ̀rẹ́ rìn fura. Gbogbo nǹkan kọ́ ni ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Máa ní fura pé ṣé ẹni tí mò ń bá rìn láàárín ọ̀sẹ̀ kan yìí, ǹjẹ́ ẹni yìí tó ń kó bá ayé mi ni àbáyé mi ń dà sí bí mo ṣe ń bá rìn? Àbí bó ṣe wọnú ilé mi tájọ́ ń rìn, tájọ́ ń ṣe wọléwọ̀de, sáyé mi ní tó ní ìtumọ̀ sí ni. Fura, fura àgbà nìkan kọ́ ló ń fura o. Ọmọdé àtàgbà ló ń fura. Páńsá ò fura, páńsá jáná. Bájà ò bá fura, àjà ń jìn ni. Tónílé ò bá fura, olè ó kó gbogbo ilé lọ pátápátá. Ọ̀rẹ́ wa fura, gbogbo ohun tó bá ń ṣe máa fura. Tó bá ń rìn lọ máa fura. Tó bá ń rìn lọ máa wẹ̀yìn. Gbogbo nǹkan náà kọ́ léèyàn fi máa ń ṣe gbogbo kankan kan o. Ní fura, ìfura lòògùn àgbà.